Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín, ṣàlàáfíà ni. Ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin obìnrin abókókú, gbogbo ẹ̀yin obìnrin rúùtù, mo ní nǹkan ẹlẹgẹ́ òun làwọn obìnrin jẹ́. Ẹ jẹ́ ká máa wà, ẹ jẹ́ ká fira wa sípò ibi tí Ọlọ́run fi wá sí. Òbò kan ò lè lo kó ọkùnrin kan gbó. Ẹ má tanra yín, ẹ má para yín, ẹ má kú lẹ́ẹ̀dẹ́kú, ẹ má kú láìpẹ́ ọjọ́. Gbogbo nǹkan tó yẹ kó wà lọ́kàn wa ni wípé ká wà happy. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ jọ̀ọ́, mo tọrọ àforíjì. Ṣe mọ̀ pá ń ṣíra wa létí ni? Ìjọ tó bá kan tàwọn ọkùnrin náà, máa kó fún wọn. Gbogbo ẹ̀yin obìnrin tó jẹ́ wípé everywhere tọkọ yín bá wà náà ti máa rí yín, everywhere tọkọ yín bá lọ náà ti máa rí yín. Ìmí àti ẹ̀túnṣe á tún kọ́mọ dání. Kò ń ṣe gbogbo bí tí ọkùnrin bá lọ. Ìgbà míì ọkùnrin máa ń fẹ́ ní, ó máa ń fẹ́ ní freedom, ó máa ń fẹ́ ní nice time pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Àbẹ́yìn ò mọ̀ pé nǹkan àbùkù ní kẹwàá láàárín ọkùnrin, àwọn ọkùnrin? Ẹ mọ̀ káwọn ọkùnrin yẹn, wọ́n máa ń fẹ́ discuss àwọn òbò tí wọ́n dó, wọ́n máa ń fẹ́ sọ oríṣiríṣi nípa ọkùnrin, experience wọn nípa òbò, àwọn obìnrin tí wọ́n yẹ̀yẹ́ and everything. Nǹkan ìtìjú ni kí wo obìnrin kó wà láàárín wọn níbi tó bá ti ń sọ mentor kí wọn. Ìmíì ò tiẹ̀ wá níyì lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ọkọ mọ́. Tó bá ti rọ́kọ tó ti yọ lókèrè tíyàwó ò tí ì dé, wá ní ẹ máa wo bóyá yàwó ẹ̀ ń ti mọ́tò lọ́wọ́ ni. Lórí wípé à ń ṣọ́ ọkọ wa, kí là ń ṣọ́ wọn fún? Òbó wa ò lè satisfy ọkọ wa gbọ́. Ẹ má tanra yín. Èmi ò kó ṣe pé bí mò ń support promiscuity àbí mò ń support ọkọ ọkùnrin máa ṣàlè. Ẹ ara mélòó ló ní? Ara mélòó ló ní? Ìwọ, ọkọ mi o, ọkọ mi o, ọkọ mi o, ọkọ mi o. Ọkọ ẹni tó bá ṣubú gbì tó kú nísìnyí, ṣó o ní agbára tó lè jí? Why don't you make yourself happy and relax yourself? Ọkọ mi o, ọkọ mi. Ọkọ ẹni ó níbi tí Ọlọ́run fún ẹ ní àṣẹ láti jẹ́ ọkọ ẹ mọ́. Ìgbà tí Ọlọ́run bá fẹ́ gba àṣẹ yẹn lọ́wọ́ ẹ̀, ò lágbára láti gbà padà lọ́wọ́ Ọlọ́run. Àìní mọ́nì tó ní, àìnígbàgbọ́ ní Ọlọ́run tó ní. Ọkọ mi, ọkọ mi. Ẹlòmíì, ọkọ àfẹ́yàwó ọ̀yàwó mi á gbé, ó ní àwọn recordings mo á lọ máa ṣépè fún ìyàwó tọkọ fẹ́. Ẹlòmíì kò ní jẹ́, kò ní fírẹ̀ lọ́kàn balẹ̀, á sáré pé kíyà ọkọ òun má fẹ́ yàwó mi, yá dẹ̀ kú lórí ẹ̀. Ìyàwó ọkọ àpàpà lọ dóbò lórí ibi tí wọ́n sin sí. Òun náà ló máa ń fà tó jẹ́ pé everywhere tá a bá ti rí ọkọ ẹ̀ báyìí, a máa rí ni. Tó bá kọ́kọ́ rí ọkọ tó yọ lókèrè, àwọn èèyàn tí ní wàṣọ wọn wá ní ẹ máa wòyà ẹ, àwọn ti sọ bẹ́ẹ̀, ó máa wà lẹ́yìn ọkọ torí pé ẹ̀ ń ṣọ́ ọkọ káàkiri. Ẹ wá mọ̀ wípé ẹ máa di pépà bẹ́túẹ̀ lọ́wọ́ àwọn èèyàn. Ó yẹ ká class ara wa. Kò ń ṣe gbogbo ibi tí ọkọ wa bá lọ, tí ọkọ wa bá fẹ́ ní nice time pẹ̀lú àwọn ọ̀rẹ́, kò yẹ, kò ń ṣe gbogbo bẹ́ẹ̀ ló yẹ ká kán ti máa rí wa. Ìmí àtún káwọn ọmọ dání. Kí là ń ṣe yẹn fún? Tó bá jẹ́ pà ń ṣe pẹ̀lú ọkọ mi mọ́, fine, but then most of àwọn obìnrin, wọn máa ń ṣe nítorí pé wọ́n ń ṣe ọkọ wọn, ò fẹ́ fún ọkọ wọn ní breathing space. Ẹ fún ọkùnrin ní breathing space. Ọkùnrin tẹ bá ti ń choke jù, wàhálà ló máa ń bá dé, ó máa pàpà lọ ni. Ẹ lè ṣọkùnrin. Ẹ fún wọn ní breathing space. Òbò kan ò lóko ọ̀kọ̀ọ̀kọ̀ ló ọ̀pá ọ̀pá ọkọ̀ kan gbó. I'm telling you, àfi tóbìnrin bá fẹ́ para ẹ̀. O ò lè nígbà míì gan, tóbìnrin bá, ọkùnrin bá lọ dóko dóbò ń ta, ó máa help wọ gan. Mi ò ní kọkùnrin lọ ṣèranù, but I'm telling you, ẹ̀mí yé máa ṣọ́ wọn mọ́, ẹ yé máa ṣọ́ wọn mọ́, ẹ yé máa ṣọ́ ọkùnrin mọ́. Pé gbogbo bí tí ọkùnrin bá wà, gbogbo fàájì tí ọkùnrin bá lọ kọ́ ló yẹ kán ti máa rí obìnrin. Kò ṣe gbogbo ibì kan tó bá ti rí ọkọ ẹ níbi àárín ọ̀rẹ́ o, níbi fàájì orí ẹ kán ti máa rí ẹ. Ìmí àti ẹ̀tún á tún wà ń bẹ̀, wọ́n á tún máa sọ̀rọ̀ obìnrin ẹgbẹ́ ẹ̀ lójú ẹ̀, kò dẹ̀ ní feel uncomfortable. Àjọ ká tún máa rẹ́rìn-ín. Wọ́n ní ojú tì ní ojú tọ̀rẹ́ mi, ojú òtì ní gbogbo wa lójú jọ tì. Á tún máa rẹ́rìn. Ìwọ ló gbére ẹ lọ síbẹ̀. Ibi tó bá ti rí pé àwọn ọkọ ẹ àtàwọn ọ̀rẹ́ ẹ̀ nìkan ló fẹ́ lọ, má tẹ̀lé lọ. Kò ṣe gbogbo bí iná ti ń rí obìnrin. Ìyẹn ò gbọ́kọ ẹ lọ́wọ́ ẹ, ìyẹn á kọ̀ fún ẹ ní respect ni. Ibi tó bá débẹ̀ gan, torí pé àwọn ọ̀rẹ́ ẹ̀ ti pọ̀ jù, kò sóbìnrin ẹgbẹ́ ẹ̀ ń bẹ̀. Ẹlòmíà débẹ̀ gan nìkan ló máa jóbìnrin bẹ̀. Ṣáyé nìyẹn lórí pé ẹ̀ ń ṣọ́ okó káàkiri. Then another thing tí mo tún fẹ́ sọ ni pé respect. Àwọn obìnrin míì tó bá tẹ̀lé ọkọ wọn jáde báyìí, ní tó bá wo agbo kan, about 200, tí 100 bá wà ń bẹ̀, 50 máa mọ̀ wọ́n nínú 100 yẹn. Wọ́n wá fi ọkọ wọn sílẹ̀, wọ́n máa yọ fòrò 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 fòrò. Wàá tẹ̀lé ọkùnrin jáde, ọkùnrin náà ń ṣe o.
Bẹ̀tẹ̀ mọ̀ pé mi ò kí ń dwell lórí ọkùnrin, Ọlọ́run ti fi wọ́n ṣe orí, you understand? But àwọn obìnrin, nǹkan ẹlẹgẹ́ ni wá. Obìnrin yẹn wá máa, àwọn obìnrin náà wọ́n máa yọ fòròfòrò láàrin party kárí ni, wọ́n fẹ́ káwọn èèyàn rí wọn fòròfòrò. Ìmí àti ẹ̀ tún máa gba nọ́mbà níbi tọ́kọ ẹ̀ wà lọ́wọ́ ọkùnrin míì tí ò mú lọ sọ́dọ̀ ọkọ ẹ̀ lọ introduce ọkọ ẹ̀, á tún máa gba nọ́mbà. Tó bá tiẹ̀ fẹ́ lọ kíyàn, fa ọkọ ẹ̀ dání kẹlọ́bọ̀. Ìmí àfọkọ ẹ̀ sílẹ̀ lórí ìjókòó, á máa yọ fòrò, á máa seek for notice para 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 kí gbogbo èèyàn lè mọ̀. Á débì kan bá a ní 100 people ló mọ̀, 100 people yẹn o, á lóun fẹ́ kí wọn, á ṣàfẹ́ jẹ́ kí wọ́n rí òun ṣá, á fẹ́ kán notice òun. Á disrespect ọkọ ẹ̀, á yọ kúrò lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, á máa rìn káàkiri, á kúrò lẹ́gbẹ̀ẹ́ partner, á máa rìn káàkiri ní party, á máa ṣèdí bèrèkèbèrèkè, á fẹ́ kí wọ́n rí òun wó kò mí. Á tún máa gba nọ́mbà nínú níbi tí ọkọ ẹ̀ wà láì jẹ́ pé bóyá ó introduce onítọ̀hún sí ọkọ ẹ̀. Á wá ní kí wàhálà má ṣẹlẹ̀ nílé, á ní kí wàhálà má ṣẹlẹ̀ nílé. Àwọn ọkùnrin míì náà ń ṣe bò. Tẹ́ ẹ bá ti jọ ṣe rí, ìgbà tẹ́ bá jọ fẹ́ jáde ọ̀tọ̀, ìgbà tẹ́ bá jọ lọ ṣe fàájì ara yín ó yàtọ̀. Tẹ́ bá ti jọ jáde, míì ní kí ẹ má dìde, but ẹ reduce ìdìde yẹn, ẹ respect ara yín, àtobìnrin o, àtọkùnrin o. Tó bá ti mú obìnrin yẹn jáde, bó ṣe máa even ìsọ̀rọ̀ sí ẹ gan nígbà tó bá mú obìnrin yẹn jáde, ó yẹ kó yàtọ̀ láti respect obìnrin yẹn. Ìhùwàsí ẹ nígbà tó bá mú obìnrin yẹn jáde, ó yẹ kó yàtọ̀ láti respect obìnrin yẹn. Ìwọ yẹn ọkùnrin ni o. Ìwọ obìnrin tó bá wá bá ọkọ ẹ jáde, o suppose láti dìde kó máa yọ fùrùfùrù. Olórí burúkú èèyàn nìkan ló máa rí ìwà àtọkùnrin ẹ, partner ẹ tẹjọ jókòó, tó máa ní ò ṣe dìde kó wá kí òun ní máìlì 6, kó fi partner ẹ lẹ̀, àbí ṣé kó máa wọ́ partner ẹ káàkiri wá lọ kí wọn ni? Ẹni tí ò lọ́pọlọ lórí nìkan ló máa rò bẹ́ẹ̀. Mi ò jiyàn tí wà àti partner bá jọ ń rìn lọ, tẹ wá rí wọn lọ́nà, àbí tẹjọ rìn lọ síbẹ̀, tẹjọ lọ kí wọn bẹ́ẹ̀, o ò lẹ́tọ̀ọ́ láti fi partner sílẹ̀ kó máa yọ fòròfòrò. Wọ́n á rí ẹ ń bí, wọ́n á rí ẹ lọ́hùn. O fẹ́ àfẹ́ kí wọ́n notice pé o ti wọ bẹ́ẹ̀, o fẹ́ jẹ́ kí wọ́n notice pé o ti dé bẹ́ẹ̀, o fẹ́ kí everybody mọ̀ pé, "Ah, she has arrived." Kò ń ṣe ìwà tó dáa, ìwà burúkú gbáà ni. Ẹ mọ̀ pé mo sọ pé a máa ṣe interactive section, bí àwọn òyìnbó ṣe ń bọ́ ṣe ń ṣe pẹ̀lú ìyàwó wọn, àbí bọ́ ṣe ń ṣe bí ọkọ wọn pẹ̀lú ọkọ wọn, àti bí àwọn èèyàn dúdú ṣe, bí àwọn Áfíríkà ṣe ń ṣe, bí àwọn Áfíríkà ṣe ń ṣe pẹ̀lú ọkọ wa, pẹ̀lú ìyàwó wa. Àwa Nigerian couples, àwa la máa ń ṣe bẹ́ẹ̀ yẹn jù, àwa la máa ń ṣe bẹ́ẹ̀ jù. A máa yọ fòrò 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 tá a bá dé party. Àwa náà la máa ṣọ́ ọkọ wa, àwa la ní respect, àwa la jọ wọn máa rìn lọ ní títì. Ẹ tẹ bá rí òyìnbó tó bá jọ ń bára wọn rìn lọ ní títì, wọ́n máa so ọwọ́ ara wọn mú ni. Èyí tó bá ti darúgbó nu wọn, ọkọ lè máa ti wheelchair kí ìyàwó máa, ọkọ lè wà lórí wheelchair kí ìyàwó máa tì í, ìyàwó lè wà lórí wheelchair kọ́kọ́ máa tì í. Wọ́n máa jọ so ara wọn mú ni pẹ̀lú ajá wọn àti ìyàwó wọn àtọkọ wọn. Àwa tí ọkùnrin àti obìnrin bá jọ rìn lọ títì báyìí, ọkùnrin lè ti fò síwájú. Ọkùnrin Áfíríkà, especially Naija men, ló máa ń ṣe. Wọ́n á ti rìn lọ síwájú, ìyàwó á máa bọ̀ lẹ́yìn, á máa sáré bá wọn lẹ́yìn, wọn ò ní dúró. Ẹ tẹ̀ ní rí affection láàrin wọn ní bó ṣe ń rìn ní títì. Ẹ ti máa mọ̀ pé dídúró ara wọn gan wàhálà ni. Ọkọ máa fò lọ síwájú, máa fi ìyàwó lẹ̀ sẹ́yìn ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́ bá jọ ń jáde, ẹ respect ara yín. Ó yẹ kẹ́ jọ rìn kẹ̀gbẹ́kẹ̀gbẹ́, àfi tó bá pẹ́ wà láàrin ibì kan tó yẹ pé ó tight, kò lè gbẹ̀yìn méjèèjì tẹ́ bá jọ rìn pọ̀. But ẹ jọ ń rìn, ó yẹ kẹ́ jọ máa rìn lọ kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. But Nigeria men, wọ́n máa ti fò síwájú fòrò, wọ́n máa fi ìyàwó wọn lẹ̀ sẹ́yìn. Wọn ò fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí lẹ́yìn. Ẹ máa tiẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan láàrin wọn, wọn ò ní anything láàrin, kò sí affection, kò sí anything láàrin wọn. Ẹ máa mọ̀ nínú ìrìn wọn, ẹ ti máa mọ bínú ilé wọn ṣe máa rí. Somebody like me, tí bá rí couple láàrin ọjà tó ń rìn, mo mọ bínú ilé wọn ṣe rí, àfi tó bá jẹ́ wípé mo rí pé bẹ́ẹ̀ yẹn tight. Even nínú mọ́tò gan, ẹ máa rò bóyá stranger ni wọ́n, wọn ò ní lè ṣọ̀rẹ́. Àwa la máa ń ṣe bẹ́ẹ̀, àwa Africa, especially àwa African men, àwa Nigerian men, ó common mọ́ wa lára. A kì í bá yàwó wa, bóyá a kì í wà proud of ìyàwó wa ni o. Tó tíyàwó ẹ bá tóbi jù, àbí tó tírín jù, àbí tíyàwó ẹ lù bó ṣe fẹ́, try láti sọ fún ó ní bí mo ṣe wà yín sìn, mo lè decide láti try. Mo ń lọ gym ni, ṣẹ́rí ẹ rí pé ibi ìbàyí, ẹ rí bó open díẹ̀. Mo ń lọ sí gym ni, mo ń lọ ṣe exercise ni bí mo ṣe wà yìí. Kò wá mí pé eléyìí ni mo fẹ́, mi lè fẹ́ jáde kí wá wo eléyìí tẹ̀lé partner mi jáde or anything. But I want to tell you wípé tíyàwó ẹ bá múra Tó o bá like ẹ̀, sọ fún. Má jẹ́ kíyàwó ẹ̀ má ní complex débi pé ò ní lè fìyàwó ẹ̀ wọ̀n ń ta. Ẹ máa rìn lọ́n títí fún ẹ ti fò síwájú, ẹ fìyàwó lẹ́sẹ̀ yín àti ẹ̀ nímọ̀ bóyá ẹjọ́ ń rìn ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo bí òyìnbó ṣe ń treat àwọn ìyàwó wọn. Bọ́n bá jọ dé party, wọ́n jọ máa jókòó tẹ̀gbẹ́tẹ̀gbẹ́. Wọ́n bá fẹ́ jó, wọ́n jọ máa jó ni, wọ́n jọ máa jó lórí floor ni. Ẹ jọ máa rí wọn. Òyìnbó obìnrin ò ní máa yọ fòròfòrò. Ó kọ́ mọ̀ máwọn obìnrin míì lára, wọ́n máa yọ fòròfòrò fòròfòrò ni. Wọ́n fẹ́ kí everybody mọ̀ pé àwọn ti débẹ̀. Àwọn ọkùnrin míì náà ń ṣe é bọ̀, ẹ lè blame ọkùnrin bọ́lá ṣe dá wọn bọ́. Obìnrin, fi ra ẹ sípò wọ̀. Má gba nọ́mbà ọkùnrin míì tí wàá tọkọ ẹ bá jọ jáde tó. And if you must, make sure pé ọkọ ẹ mọ̀ ń pa ẹ̀. Gba nọ́mbà ọkùnrin míì lójú ọkọ ẹ, make sure pọ́kùnrin ọkọ ẹ mọ irú èèyàn tó ṣe jẹ́, because ọkùnrin míì lè máa sọ̀rọ̀ ìbọn, ibẹ̀ ni wàhálà ti dé. Obìnrin míì adé ti fi pé wá beautiful, máa ṣe para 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 nínú party. Nobody wants to see your makeup. Ojú ẹ̀ làwọn èèyàn fẹ́ rí, and àwọn èèyàn mọ̀ pé tẹ̀lọ́kùnrin wà. Ọkùnrin bó ṣe máa ń ronú, tó bá fi pé bí o ti make up, o ti wọ kíní kan, ó look gorgeous, ó wá rìn káàkiri for notice, ó fẹ́ káwọn èèyàn notice kan notice ẹ̀. Ṣe yẹn tó bá wà alone. Don't do that when you go to a party with your man. It's not nice. Anywhere tó bá lọ, bọ̀wọ̀ fúnra ẹ̀. And èyí ni mo mú wá fún yín láàárọ̀ pé kò ń ṣe gbogbo ibi tí ọkọ wa bá wà. Tọkọ wa bá fẹ́ wá ní nice time pẹ̀lú ọ̀rẹ́ ẹ, fún wọn ní breathing space, ẹ jẹ́ kí wọ́n ní nice time. Kò ń ṣe gbogbo ẹnìkan ti rí yín kán rọ́mọ. Tẹ bá dẹ̀ tẹ̀lé ọkùnrin jáde, ẹ má máa yan fòròfòrò, ẹ má máa gba nọ́mbà lọ́wọ́ ọkùnrin míì tí ọkọ yín ò mọ̀ ń pa ẹ̀. Ó máa da lérú ni, ọkùnrin lè má sọ̀rọ̀.